Ògbómọ̀ṣọ́ ni ẹ máa gbé lọ o. Ẹ bá gbé mi lọ bòmíì ń kú o.
Ọlọ́run méjì ẹ dẹ́bọ̀ ya Ògbómọ̀ṣọ́ yá ogun ó yá ó yá Ògbómọ̀ṣọ́ ni o. Dẹ́bọ̀ ya ẹ ó yá Ògbómọ̀ṣọ́ ti yá.
Ògbómọ̀ṣọ́. Tí bàbá bá tiẹ̀ ń pariwo Ògbómọ̀ṣọ́, tí ẹ̀ ń pariwo Ògbómọ̀ṣọ́, ṣé wọ́n mọ̀ wípé àìpọ̀ àgọ́ tí Yorùbá sọ ọlọ́gbọ́n bẹnu wọn ni? Tá a bá tẹnu mọ́ tí bàbá ń wí, táwa náà ṣe bẹ́ẹ̀, tá a gbé wọn lọ sí Ògbómọ̀ṣọ́, sọ mọ̀ pé ká tó dé Ògbómọ̀ṣọ́, eléru ó ti sun gini, kódà ẹlẹ́nu ó ti túkú dànù.
Ọlọ́run jẹ́.
Ṣèbí ilé ìwòsàn ìjọba kan ń bẹ lówódé ni, ẹ jẹ́ á máa gbé wọn lọ.
Ẹ wo, ẹ wo, èmi ò sọ pé kẹ́lẹ́nu òdi ọmọ sùn rárá o. Ó sá ti mọ́ kìràn mi ní tí mo mọ̀ ní pé bàbá mi ò gbọ́dọ̀ kú o.
Kẹ́sì á máa wò ó, ìjọba ti pe amọ̀ owó ńlá kan lẹ̀ báyìí tí wọ́n fẹ́ fi kọ́ títí ní hospital o, èyí tí wọ́n fọwọ́ la rẹ̀ gbá wa lójú ńgbà kan o, wọ́n ti fẹ́ máa kọ́ báyìí.
Kì í dùn mí tí n bá rẹ́ni tó gbọ̀, ṣùgbọ́n a máa dùn mí tí n bá rẹ́ni tó gbọ̀ tí ìwà mọ̀ pò ń gọ̀. Ṣé ilé ìwòsàn tí ò tí ì sí àrídájú pé wọ́n kọ̀ fún wa ńlá wa máa gbé aláìsàn yìí dúró dé? Àbólóṣèlú kọ́ ni.
Wọ́n nà tán ti nà tán tó ti sọ ibi tó ń lọ, wọ́n tàn mí ní kọ́ mọ̀ tara rẹ̀. Àwọn òun ní sọ̀rọ̀ dídùn fún yín pé wọ́n kọ́lé ìwòsàn ìgbàlódé fún wa lọ́yọ̀ọ́. Ṣé inú fàákájà tó wà ńlẹ̀ yìí?
Ẹ mọ̀ wá gbọ́ o, táàrò bá kọ̀ tí ò ní ná, kì í ṣe ẹjọ́ gbégi lódò. Ẹ bẹ́ẹ̀ ni, tá a bá wá rí ìjọba kan tó bá mú nǹkan amáyédẹrùn wá rán sínú ìlú, ó yẹ ká kí káyìn ni. Ṣé bá a ti rí ìjọba kan tó pé bòmí ló gbé lọ?
Ẹ wò ó, ẹ mọ̀ jẹ́ agbọ́rọ̀ yìí ẹni gbà ẹ mú. Ìjọba tó lójú àánú, ìjọba Ṣèyí Mákindé o, ó kàn jẹ́ pé.
Pé kí ni? Ẹ wo, tá a bá ní ká wo ti pẹ̀là, ijó ò ní dùn o. Tá a bá sì tún ní ká wo ti pẹ̀là, ijó bàjẹ́ o, torí pé ìlọsíwájú Ọ̀yọ́ àti ìdàgbàsókè ìlú Ọ̀yọ́, tá a bá rí ìjọba tí ń ṣe, ká máa tọwọ́ fàbọ́nu ní ṣe bẹ́ẹ̀ tọ́ gbogbo wa jọ ní.
Ẹ̀yin ṣe wọ́n mọ̀ pé mò ń bọ̀ wo olùgbàlà kò yá lẹ́gbẹ̀rún ọdún.
Kò ní bàjẹ́ fún ọ. Ìyẹn ọ̀kan. Ẹ̀wà sọ̀sọ̀ póun ò ní kún kókó o. Àwọn tí ń bẹ nídìí àrò ni ò ní jẹ́. Ṣé léyìí ò tún ní dàbí tàtijọ́ tí wọ́n ó pé wọ́n ra léèsì fún wa, tí wọ́n wàá lọ rèé ra tẹ́ru, tí wọ́n ó pa láró, tí wọ́n ó paṣọ gidi làwọn rà fún wa.
Gbogbo yín lẹ rí wí o, kódà gbogbo yín lẹ rí sọ. Ṣùgbọ́n sẹ́yìn tó bá ṣe pé ti ilé ìwòsàn tí wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ kọ́ yìí ni, ẹ wò ó, eégún tó bá ti jó wọjà lọ́sàn-án ni o, ó ti kúrò láì wò ó.
Bẹ́ẹ̀ ni.
Kò tún gbọ́dọ̀ kọ́ ní àìwò mọ́. Ẹsẹ̀ yún lé ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fòǹtẹ̀lú. Kódà bá a ṣe ń sọ̀rọ̀ yìí, iṣẹ́ ti bẹ̀rẹ̀ ń bẹ̀ báyìí báyìí báyìí, wọ́n ti ń kọ́ teaching hospital sí ìlú Ọ̀yọ́. Ẹ wá ṣèyún lé ní. Ẹnìkan wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní ẹ̀wà òkú òun òkú kòkò, pípa àwọn tí ń bẹ́ ń di rẹ̀ ní ọ̀jẹ́ ọ̀ọ̀ kì í sọ̀rọ̀ tìjọba tí ń bẹ́ ń tà yìí o. Àwọn ìjọba èyí wọ́n ta wọ́n ó tún tọ̀ kọ́ wá má bàa dẹrun onídìí ìyẹn fi wò pé ọmọ ìlú òní fẹ́ ó tù. Wọ́n bá ránṣẹ́ pé Honourable Saheed Adéyẹmí tí gbogbo yín mọ̀ sí Arósáàdì. Bẹ́ẹ̀ ni wọ́n wá lóun nìkan mọ́ ṣàmójútó ilé ìwòsàn títí tí wọ́n è parí rẹ̀. Ẹ sì mọ̀ gbẹ̀yìn Ọ̀yọ́ ẹni gbàgbọ́ nù Saheed, nítorí ńgbà tí ń bẹ ní alága ìjọba àbílẹ̀ ìlà oòrùn Ọ̀yọ́, òun náà ló ṣàkóso ọjà Kẹsàn tí wọ́n fi kọ́ ní tìgbàlódé tí ó sì já wa ń tàn mọ́. Ẹ wá máa gbọ́ o, ní kété tí wọ́n bá ti bẹ̀rẹ̀ ilé ìwòsàn bí ẹ ṣe bẹ̀rẹ̀ rẹ̀, wọn ò ní dáwọ́ dúró tí wọ́n èkó parí. Yàtọ̀ wá fún yìí, gbogbo orin iṣẹ́ ìgbàlódé téèyàn fi ṣàyẹ̀wò ara ni wọ́n lọ rè kó wá lókè òkun tí wọ́n kò dáa bẹ́ẹ̀. Ẹ wo, gbogbo yín ò ní ṣàìsàn tọmọtọmọ o. Mo fẹ́ mú dá yín lójú pé kò sẹ́nì kankan tó lè ṣàìsàn lu ìmọ̀ tí wọ́n ó gbé jáde. Kódà bí wọ́n bá gbókùú débẹ̀ yọ̀ọ́ dà láàyè. Èyí tí wọ́n sọ fún yín ni pé ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo mèremère míì tó bá tó kù kí wọ́n bá wa ṣe sí ìlú Ọ̀yọ́. Ojú bá ń lọ.
Níwọ̀n tí mo gbọ́, ìyá mi sì ti yá ẹ̀ ń lọ ibì kankan mọ́. Ọ̀yọ́ ni màá wà.
Adúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ṣèyí Mákindé la mọ̀ tó lè bá wa ṣe o. Ṣèyí Mákindé la mọ̀ tó lè bá wa ṣe. Omi tuntun ti.